Ǹjẹ́ ti gbọ́ ẹsẹ̀ Bíbélì tó sọ wípé látọwọ́ ẹni tí ò ní la ó ti gbà láwàá fún ẹni tó ní? Nígbà tí mo tiẹ̀ kéré tí n bá ka Bíbélì, ibẹ̀ yẹn máa ń kọ mí lóminú lọ́pọ̀lọpọ̀. Máa ń rò pé bó láti gbà lọ́wọ́ ẹni tí ò ní, ṣé bí kò ní ni tátùn á fún ẹni tó ní. Nǹkan tó jẹ́ kí ọ̀rọ̀ yẹn kọ mí lóminú, bó ṣe ń kọ ọ̀pọ̀lọpọ̀ náà lóminú, ó ní wípé ìgbà míì wà tó jẹ́ pé tá a bá rí ẹsẹ̀ Bíbélì kan, a kì í ka nǹkan tí wọ́n sọ débẹ̀. Nínú ìtàn tí Jésù Kristi sọ nínú ìwé Matthew orí 25, orí 25, òun ni gbólóhùn tí mo sọ yẹn, ibẹ̀ ló wà. Pàápàá jùlọ ó tiẹ̀ wà ní ẹsẹ̀ 29. Ẹ jẹ́ á kà Matthew 25 verse 29. Ẹ jẹ́ á wo nǹkan tó sọ. Ó ní pé nítorí ẹnikẹ́ni tí ó bá ní lè a ó fi fún, yóò sì ní lọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n lé ọwọ́ ẹni tí kò ní lè a ó ti gba èyí tí ó ní. Ó tún wá dàbí ìgbà pé tá a bá wo gbólóhùn yẹn, ó fẹ́ takora. Lọ́wọ́ ẹni tí ò ní, a ó gba èyí tó ní. Bó o lẹni tí ò ní ṣe wá ní nǹkan tá a gbà lọ́wọ́ rẹ̀? Ẹ wo ẹsẹ̀ Bíbélì yẹn, ìyẹn ni wípé a jẹ́ pé bẹ́ẹ̀ yẹn ó nílò ká ṣàlàyé ẹ̀, ká ṣàgbéyẹ̀wò rẹ̀ pé kí tẹ̀ ní nǹkan tó ń lọ níbí báyìí. Nítorí pé gbólóhùn tí Jésù sọ yìí, ara ìtàn kan pàtó ni tó ló sọ débẹ̀. Nínú ìtàn yẹn la wà lọ báyìí. Ẹ já wo nǹkan tí Jésù sọ láti inú ìwé Mátíù orí 25 yẹn, orí 25 yẹn náà la wà. Ẹ já kà láti ẹsẹ̀ 25 yẹn ní ẹsẹ̀ 15. Ó ní ó sì fi tálẹ́ǹtì 5 fún ọ̀kan, ó fi méjì fún ẹnì kejì àti ọ̀kan fún ẹnì kẹta. Ó fi fún olúkúlùkù gẹ́gẹ́ bí agbára rẹ̀ ti rí. Lẹ́sẹ̀ kan náà ó mú ọ̀nà àjò rẹ̀ pọ̀n. Nígbà náà lè èyí tí ó gba tálẹ́ǹtì 5 lọ, ó fi tirẹ̀ ṣòwò, ó sì jèrè tálẹ́ǹtì 5 mìíràn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lè èyí tí ó gba méjì, òun pẹ̀lú sì jèrè méjì mìíràn. Ṣùgbọ́n èyí tí ó gba tálẹ́ǹtì kan lọ, ó wa ilẹ̀, ó sì rí owó Olúwa rẹ̀. Hallelujah. Níbẹ̀ yẹn Jésù Kristi ń lo ìtàn, ó ń lo bí òwe láti bá wa sọ̀rọ̀ nípa bó ṣe yẹ ká jẹ́ ìríjú rere nípa ohunkóhun tí Ọlọ́run bá fún wa. Ǹjẹ́ rí ń bẹ̀ yẹn wípé nínú gbogbo àwọn ọmọ ọ̀dọ̀ tí Olúwa wọn fún ní tálẹ́ǹtì, kò sí ẹnì kankan tá a sọ wípé ọmọ ọ̀dọ̀ kan wà nínú ìtàn yẹn ni pé kò síbi kankan tá a sọ wípé ọmọ ọ̀dọ̀ kan wà tó jẹ́ wípé Olúwa rẹ̀ ò fún ní tálẹ́ǹtì kankan. Àrírú ẹni bẹ́ẹ̀. Kí nìyẹn ń kọ́ wa? Nǹkan tó ń kọ́ wa ni pé gẹ́gẹ́ bí onígbàgbọ́, ojú tó yẹ ká fi máa wo ara wa òun ni wípé nǹkan kan wà tí Ọlọ́run fún wa tí ó retí kí a lò ní ọ̀nà tí ó kó èrè bá ìjọba òun, àti wípé Ọlọ́run yóò tún ṣe àyẹ̀wò wa nípa bá a ṣe lo nǹkan yẹn. Níbí báyìí a pè nǹkan yẹn ní tálẹ́ǹtì. Tálẹ́ǹtì jẹ́ owó tí wọ́n máa ń ná láyé ìgbà yẹn. Nínú ẹ̀ náà ni wọ́n ti mú àwọn ọ̀rọ̀ èdè Gẹ̀ẹ́sì tí à ń pè ní tálẹ́ǹtì ní òní. Nítorí pé láti inú èdè Gíríìkì wọ́n ṣe àyàn ògbufọ̀ ẹ̀ sí èdè Latin, láti inú èdè Latin wọ́n ṣe àyàn ògbufọ̀ ẹ̀ sí èdè Gẹ̀ẹ́sì tí wọ́n fi pè ní tálẹ́ǹtì. Débi pé lónìí tá a bá rí ẹnìkan tó jẹ́ pé bóyá ó ní ẹ̀bùn àmútọ̀runwá kan, á sọ pé ẹni yẹn ó ní tálẹ́ǹtì. Nínú èdè Gẹ̀ẹ́sì á sọ pé ó wà talented. Ìyẹn ni pé tálẹ́ǹtì ní í ṣe pẹ̀lú ohunkóhun tá a bá ti fi fúnni tó dá wa yàtọ̀ sí ẹlòmíràn, nǹkan tá a ní tó jẹ́ pé kì í ṣe gbogbo èèyàn ló ní. Nǹkan tá à ń pè ní tálẹ́ǹtì nìyẹn. Lóòótọ́ lóòótọ́ nínú ìtàn yẹn, irú owó kan náà ló fún wọn tá à ń pè ní tálẹ́ǹtì, ṣùgbọ́n kì í ṣe bákan náà ni ìbùwọ̀n tálẹ́ǹtì tó fún wọn. Ṣùgbọ́n kò sí ẹnikẹ́ni nínú wọn tó jẹ́ wípé kò ní tálẹ́ǹtì kankan. Nítorí náà ẹnikẹ́ni nínú wa tó jẹ́ wípé ó ti di onígbàgbọ́, nǹkan tí mo fẹ́ ká mọ̀ gẹ́gẹ́ bá a ṣe bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tòní, torí pé bí ọjọ́ 3 sí 4 la fi sọ̀rọ̀ nípa òwe nípa tálẹ́ǹtì yìí. Ṣùgbọ́n nínú ẹ̀kọ́ tòní, nǹkan tí mo fẹ́ ká mọ̀ ni wípé kò sí nǹkan tó ń jẹ́ wípé bóyá Ọlọ́run ò fún wa ní nǹkan kan tó jẹ́ wípé ó yàtọ̀ sí tẹlòmíràn tí ó sì retí wípé ká lò ó fún ìtẹ̀síwájú iṣẹ́ òun. Tá a bá tiẹ̀ wo ìwé Kọ́ríńtì kìíní, ẹ já lọ wo ìwé Kọ́ríńtì kìíní, ìwé Kọ́ríńtì kìíní, ìwé Kọ́ríńtì kìíní orí 12 ẹsẹ̀ 7. Níbí báyìí ó ń sọ̀rọ̀ nípa àwọn ẹ̀bùn ẹ̀mí, àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́. Ẹ wá wo ìdí ẹ̀, Pọ́ọ̀lù sọ nípa ìdí ẹ̀ tó jẹ́ pé ẹni tó bá ní ẹ̀bùn ẹ̀mí mímọ́, Wípé ìdí ẹ̀ tí Ọlọ́run fi fún wọn, kí ni ìdí ẹ̀ tó sọ ní ẹsẹ̀ 7? Ó ní pé ṣùgbọ́n à ń fi ìfihàn ẹ̀mí fún olúkúlùkù láti fi jèrè. Ìyẹn ni pé Ọlọ́run ò kì í fún èèyàn ní nǹkan gẹ́gẹ́ bí ìgbà pé decoration ni. Bó ṣe jẹ́ pé ẹ̀yà ara wa yìí, ẹ rí i pé ẹ̀yà ara wa, àfi tá bá tí ì mọṣẹ́ ẹ̀yà ara kan ló kù. Kò sí ẹ̀yà ara wa kan tó yẹ pé Ọlọ́run kan fi síbẹ̀ ni pé ah, mo nígbà tó dá wa tó wá sọ pé tí n bá sì fún ní apá kejì, apá yẹn máa fáyìn lára ẹ o, ẹ jẹ́ á fún lápá kejì rárá, torí pé ó ní iṣẹ́ tápá ó máa ṣe ni. Bẹ́ẹ̀ náà lójú, ẹ rí i pé ẹni tó bá ti lójú méjì, nígbà tí ó bá tó yẹ pé bóyá ojú kan, bóyá ìṣòro kan wà níbi ojú kan, bóyá ojú yẹn bóyá kò ríran dáadáa, a ó rí i pé kò ń ṣe nǹkan tí ó rọ̀ wá lọ́rùn, nítorí pé ó ti mọ́ wa lára ká máa lo ojú méjì. Nítorí náà bọ́lọ́run ṣe dá ẹ̀yà ara, bẹ́ẹ̀ náà ni ó ṣe dá ohunkóhun tó bá fún wa. Ó retí wípé nǹkan kan wà tá a fi ṣe ni. Ọlọ́run ò ń fún wa ní nǹkan rẹ̀ fún decoration, wípé lákàn ti fi fún wa rárá. Ọ̀pọ̀lọpọ̀ wa lè máa rò pé ẹ̀ ṣe mọ̀ pé ẹ̀bùn ẹ̀mí mímọ́ ni nǹkan tẹ́ ń sọ mi báyìí. Rárá o, mo kàn lo ẹsẹ̀ yìí láti tọ́ka sí wípé ohunkóhun tí Ọlọ́run bá fún wa, wípé èrè ń bẹ tí Ọlọ́run ń retí. Ẹ rí i pé nínú ìtàn yẹn, nígbà tí Olúwa àwọn ọmọ ọ̀dọ̀ yẹn dé, kí ló ń ṣe? Ó ń retí èrè, ó ń retí èrè lórí ohunkóhun tó bá fún wọn. Nítorí náà àwa ò lè sọ wípé bóyá àṣẹ mọ̀ pé mi ń tèmi, èmi ò ń sàsọtẹ́lẹ̀, kò ń ṣe pé bóyá mo jẹ́ oníwàásù tàbí pé bóyá mo ní ìpè kan pàtó, tèmi kàn ti lọ ṣọ́ọ̀ṣì lọ́jọ́ Sunday ní kí n sì padà sílé mi, àbí ìjà òsì ń ṣọ́ọ̀ṣì ṣàdúrà ń sàmínì. Ìgbésí ayé Kìrìsìtẹ́nì wa a gbọ́dọ̀ jẹ́ kó rí báyẹn. Ìdí ẹ̀ ni wípé tá a bá wò dáadáa, àwọn nǹkan kan wà tí Ọlọ́run fún wa tó yàtọ̀ sí tẹlòmíràn. Ó lè má jẹ́ ẹ̀bùn ẹ̀mí, ó lè jẹ́ ipò tá a wà gan-an ni, ó lè jẹ́ àwọn tá a mọ̀, ó lè jẹ́ ibi tá a ń gbé. Ohunkóhun tó bá ti wúlò fún ìjọba Ọlọ́run, ó jẹ́ nǹkan tí Ọlọ́run ti fi fún wa tá a lè bá fojú tálẹ́ǹtì wò. Àbẹ́ mọ̀ wípé àwọn kan wà tó jẹ́ wípé tí n bá fẹ́ wàásù fún báyìí, tàbí tẹ́ ní wàásù mi bá fẹ́ wàásù fún, kò sí bá a ṣe rí wọn, kò sí bá a ṣe dọ́dọ̀ wọn, nítorí ipò tẹ́ wà láyé yìí. Security mélòó lẹ́ẹ̀tì ẹ̀ là kọjá? Bẹ́ẹ̀ bá tiẹ̀ ń kọ̀wé sí wọn látogún ọdún gan, ó lè má dọ̀dọ̀ wọn nítorí ipò gíga tán wà. Ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé wọ́n jẹ́ onígbàgbọ́ tọ́lọ́run fún láǹfààní láti ní ìbáṣepọ̀ pẹ̀lú àwọn yẹn tàbí láti mọ ẹni tó mọ̀ wọ́n. Ẹ jẹ́ mọ̀ wípé àǹfààní kan nìyẹn. Nítorí náà ohunkóhun, bóyá nǹkan àmútọ̀run wá ni o, bóyá ẹ̀bùn ẹ̀mí ni o, bóyá àǹfààní tá a ní látàrí ibi tá à ń gbé, látàrí iṣẹ́ tá à ń ṣe, látàrí àwọn tá a mọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo àwọn nǹkan yẹn Ọlọ́run ń wò gẹ́gẹ́ bí tálẹ́ǹtì. Ìyẹn ni pé àǹfààní tàbí oore ọ̀fẹ́ tá a bá ní tẹ́lòmíì ò ní. Ìgbà míì wà tó jẹ́ pé ẹlòmíì wà tó jẹ́ pé èdè tó lè sọ òun ni tálẹ́ǹtì tọ́lọ́run fún un. Tálẹ́ǹtì yẹn sì lélẹ̀ kò ń ṣe dandan kó jẹ́ àmútọ̀run wá, ó lè jẹ́ nǹkan tá a kọ́ gan ni. Ṣùgbọ́n torí pé bóyá a ní òye kan tàbí a ní ìmọ̀ kan tó yàtọ̀ sí tẹlòmíì, Ọlọ́run ti ń wò gẹ́gẹ́ bí tálẹ́ǹtì. Kí ni ìdí ẹ̀? Ìdí ẹ̀ ni wípé ohunkóhun tá a bá ní, ohunkóhun tó bá jẹ́ ìní wa, Ọlọ́run ló fi fún wa. Bó la ṣe mọ̀? Ẹ já lọ sí ìwé Kọ́ríńtì kìíní, ìwé Kọ́ríńtì kìíní orí 4, ẹ já lọ bẹ̀. Kọ́ríńtì kìíní yẹn náà la wà. Ẹ já lọ sí orí 4, orí 4, ká wá ka ẹsẹ̀ 7 sí 8. Ó ní pé nítorí ta li ó mú ọ yàtọ̀? Kí ni ìwọ sì ní tí ìwọ kò tí ì gbà? Ǹjẹ́ bí ìwọ bá sì ti gbà á, èé àti ṣe tí ìwọ fi ń halẹ̀ bí ẹni pé ìwọ kò gbà á? Ṣẹ́rí báyẹn? Ẹsẹ̀ keje yẹn gan ni ló jẹ́ kí n torí ẹ̀ lọ sí báyìí. Ẹ jẹ́ á tún ẹsẹ̀ keje yẹn kà. Ó ní pé kí ni ìwọ ní tí ìwọ kò tí ì gbà? Ìyẹn ni wípé ohunkóhun tó o bá ní, torí pé o rí gbà ni, torí pé nípa àánú Ọlọ́run, oore ọ̀fẹ́ Ọlọ́run ló fi rí gbà ni. Ẹ sì mọ̀ wípé ohunkóhun tá a bá ní, Ọlọ́run máa ń mọ̀ wípé òun fún wa. Ọlọ́run yìí gbàgbé o wípé ẹ mo mọ̀ gbàgbé pé mo fún un ní àǹfààní báyìí, mo mọ̀ gbàgbé pé mo fún lágbájá ní oore ọ̀fẹ́ báyìí. Rárá o. Ẹ rí i pé nígbà tí Olúwa àwọn ọmọ ọ̀dọ̀ yẹn dé, kò sọ wípé à ìwọ kò ṣàṣìṣe wípé kó bóyá ẹni tó fún tálẹ́ǹtì 2 Kó sọ wípé bóyá márùn ló ń fún ẹ rí i pé kò ṣàṣìṣe, nítorí pé ó mọ nǹkan tó fún ẹnì kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ náà ni tiwa rí. Ọlọ́run mọ nǹkan, èmi lè má mọ nǹkan tó lọ́run fún yín, ṣùgbọ́n Ọlọ́run mọ nǹkan tó ń fún yín. Ọlọ́run mọ nǹkan tó fẹ́mi náà. Àwọn oore ọ̀fẹ́ kan wà tí mo ní tẹ́lòmí ò ní. Àwọn oore ọ̀fẹ́ mi wà tẹ́ ẹ ní tèmi ò ní. Nítorí náà nǹkan tí Ọlọ́run rò ò ní wípé ohunkóhun tá a bá ní, a ó máa lò ó fún ìtẹ̀síwájú iṣẹ́ rẹ̀, ìjèrè ọkàn, ìwàásù ìhìnrere Kristi, ìgbéga ìjọba Ọlọ́run láàrin àwọn ènìyàn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tún tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.